Everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video.
Ẹ̀yin èèyàn máa ṣe o. Ẹ̀yẹ ní kí ló dé ó ti ń rẹ ṣé àwọn nǹkan tó yẹ ó jọ mí lójú tó, ó jọ mí lójú tó. Ṣe mọ̀ irú sí náà ní àárọ̀ yìí, èmi ò tiẹ̀ mọ̀. Ọkọ mi ló ń sọ fún mi pé ṣé o tó bá rí orúkọ báyìí báyìí báyìí, torí èèyàn báyìí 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 tó ń send owó sí ẹ o látọ̀dọ̀ senator ni. Mo ní à ó kàn mí náà, senator fún mi lówó, Senator Ọlámilẹ́kan Yáyì, wọ́n fún mi lówó, wọ́n send owó ọdún sí mi náà. Èmi náà gbowó ọdún, mo lò sára, mo lò sígẹ̀. Ẹ̀yin kí ló ti ń pè ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń sọ̀rọ̀, tẹ́ máa ń mo lẹ́nìkan tó máa ń bú mi bú mi bú mi yẹn, èló ló gbà lówó ọdún? Èló náà send ẹ? Èló náà send ẹ? Èló senator send ẹ? Nítorí àwọn àwa leader, àwa leader, ẹni yẹn ò lè ṣe kó má bù mí, á máa bú mi, á máa bọ́kọ mi. Ẹ́ èmi gbowó ọdún. Kí ní aṣọ yìí? Aṣọ yìí ní ò jẹ́ kí jewelry yọ dáadáa pé mo dẹ̀ fẹ́, èmi náà mo dẹ̀ tún fẹ́ faṣọ ìpolówó, àbí wo la máa tún ṣe? Mo fẹ́ fi polówó, mo fẹ́ ilé oníbi, ilé oníbi. Èmi ò ń parọ́, mi ì láìkẹ́ má sọ pé mo ń parọ́. Mo lè hype èèyàn, kò yé, mo lè hype èèyàn, mama hype, mama hype, mama hype. Mo mọ̀ wọ́n tí mo ṣe lórí social media yìí nà. Ìgbà tí èmi méjì tó kà tẹ́ kó ṣe, you understand? Ìgbà tí láyé ìgbà kan tó jẹ́ pé sister mi fẹ́ dárúkọ ẹ̀, àti ọ̀rẹ́ mi before before tí wọ́n jọ ń jà, tó jọ ní kinní nígbà yẹn, ọ̀rẹ́ mi before before yẹn, mo dẹ̀ máa ń ṣe mọ̀ torí pé sister mi bú mi ni o. So màá ṣe ọ̀rẹ́ mi before before, màá máa sọ, màá máa kọ síbẹ̀ pé ẹ ìwọ ló beautiful jù, ó beautiful ju Beyonce lọ, torí pé sister mi ń bẹ ni ẹ pé kò fine. Màá máa sọ fún yẹn pé ó beautiful Beyonce lọ, ó ṣe kíní kan. Bẹ́ẹ̀ mi ṣe máa, èmi máa hype, mo máa hype láti lè pẹ́pẹ́ ẹnì kejì yẹn. Bí mo yẹn ń ṣe tèmi nìyẹn. Mo lè ní lẹ́yìn ẹ báyìí, ẹ lọ wo, ẹ̀yin ẹ lọ wo antecedent tèmi lórí bíbá yìí náà, ẹ lọ wo bí mo ṣe máa hype ọ̀rẹ́ mi before before yẹn nìyẹn. Sister mi yẹn náà, mo ṣe ń hype ẹ ni, ó ti yé yín. Àwọn before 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 daughter mi, mo ṣe ń hype wọn nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe máa hype lèmi máa ń ṣe hyping. Ẹ mọ tó ń pè ní hyping ni. Ẹ tí lọ òde rí, kẹ́ lọ sí, ẹ̀yin tẹ́ bá lọ sí club abẹ́ lọ sí kíni, àwọn pàpàtì ìyá Síkírá ló ń jó lọ́wọ́ yìí, ah, lẹ́yìn ìyá Síkírá kíní kan kíní kan. Hyping lèmi ń ṣe. Hyping ni mo ń ṣe. Ẹ̀gbá ló ní hyping lọ́wọ́, Ẹ̀gbá ló máa ń ṣe hyping. Àwọn ọmọ Ẹ̀gbá ló máa ń ṣe hyping lọ́wọ́. Ẹ̀gbá, Ẹ̀gbá, ẹ̀yin ẹ lọ wò, tẹ́ ẹ bá rí Ẹ̀gbá tó ń kọrin, wàhálà á ní lọ́wọ́ gan. Àwa ní hyping gan lọ́wọ́. Ẹ lọ bèèrè láti orí Àyìnlá Ọmọwúrà dé kí ló ti ń pè Àyìnlá Ọmọwúrà, ẹ lọ wò wọ́n nígbà táwọn láyé àwọn Àyìnlá Ọmọwúrà yẹn, gbogbo àwọn olórin tó kù wọn ò rí wọn. A ní hyping lọ́wọ́ wò nígbà ẹgbẹ́ òǹgbà, a máa ń yarí gidi ni. Ibi tí a bá ní ká má dé, a máa dúró síbẹ̀. A ní hyping, a ní gbogbo àwọn step tá máa lò, tá máa lò, tá máa lò. Ẹ̀gbá máa ń wà relevant, you understand? Hyping ni o, hyping làwọn ń ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Bọ́dà Àdìsá tí ń bọ̀, ó dàbọ̀.
No wahala. Eniba, later now.